Forbidden love, ṣebí ayé ṣerú ẹ̀. Ìfẹ́ ni, ìfẹ́ ni ló ń sọ láyé fi sún pọ̀ mọ́ra wọn, ṣáyé ò ní bàjẹ́ tán. Àfi ká múra, ẹ̀yìn àdá ò lè roko mọ́. Ilé ìgbín kì í jó mi dànù, ọ̀pọ̀lọpọ̀ pọ̀lọpọ̀ ọlọ́gbọ́n wọn dáàbò bára wọn, ọlọ́dẹ kò lè pọ̀ ọpọlọ, ejò ló ń sá fún. Báwa táyé yìí ṣe kó má máa bàjẹ́ tán.
Rárá o, postgraduate ni now. BSc báwo? Látìgbà wo ló ti parí BSc ẹ̀?
Economics ẹ̀kọ́ ni mò ń sọ. Ṣé ìwọ náà rántí pé ó sọ fún wa pé òun consider second degree òun ní poly? Science ni.
Oh, okay. Ah, má bínú, má bínú ọ̀rẹ́ mi. Má bínú, má bínú, mi ò rántí mọ́ ni.
Tọ́lá ni, òun farabalẹ̀. O kò máa ń báyọ̀ argue ni.
Mo ti rántí ń sìn.
Òyìnbó ló mọ̀, má bẹ́ẹ̀ sọ̀rọ̀ later.
Ọ̀ọ̀, èwo dẹ̀ ni? Ó dẹ̀ stop láti máa tẹ̀ pí mọ́lẹ̀. Mo ṣáà ti ní kó má bínú. Àbí kí nìkan tuntun fẹ́? Tell me now.
Mo fẹ́ sáré arrange nǹkan tí bàbá yìí fẹ́ jẹ.
Who is it?
Èmi ni o.
Oh, call me. Ah, okay. Ẹ bá mi kí Ṣògo tó bá bá mi kí Ṣògo tó bá dé.
Ah, Tọ́lá ni, gbogbo nǹkan ni mo gbà o. Ó mọ̀ pé mi ò gbà yẹn. Ah, ah, ó ṣe bàjẹ́ báyìí.
Kí ni? Wo wo bí kò sí nǹkan tó máa ṣe. Èmi o, Ṣògo ni mo máa pè é. Kí ni? Fi gbogbo yẹn lẹ́jàre àtọ̀lé òṣì.
Ẹ̀gbọ́n ẹ̀ ló jẹ́, ṣó dẹ̀ ti gbàgbé pé ọkọ rẹ ni èèyàn máa ń pọ́n lé ni. Máa kó jábọ́ kúrò lórí aago mi jàre, àtọ̀lé ọ̀bù.
Ṣé bẹ́ẹ̀ sí ẹ nìyẹn?
Ah, sweetheart, wo òun kúkú ni.
Mo trust. Ìyẹn ni wọ́n wá ń sọ pé kó máa pe ọkọ ẹ̀ ń bọ̀dà. Ó wù ẹ́ láti máa waste time ara ẹ̀.
Èmi náà máa mú ṣeré ni. Mo ti rò bóyá ẹja gbígbẹ bóyá lè ka ni, àmọ́ ti gbẹ báyìí torí kò ṣẹja tútù.
Kí ló ń ṣètò gbogbo nínú ìtàn sọ?
Mi ní sọ fún ẹ.
Ó ta sọ́sọ́ gbogbo ni.
Níta sọ́sọ́. Jókòó síbẹ̀ yẹn o. Máa tí ìwà jẹ́ sáré ṣe nǹkan tí mo ṣe tán.
Torí mi mọ́ná kitchen.
Kitchen bo? Ó lè wá kitchen.
Ọ̀gbẹ́ni fi hàn sílẹ̀. Ebi ń pa mí pọ̀ rẹ̀.
What's up? Sure, okay.
I'm fine.
Ọlámi ńkọ́? Ọlámi, ṣé wà lókè? Ọlámi.
Ọlá ẹ̀.
Yeah.
Oh, ṣé bàdá mi lẹ́kàn?
Yeah.
Okay. Wọ́n sí around. Wọ́n ti jáde.
Mo lè sọ fún kébí a máa wálé ni. Níbo ló wá lè lọ?
I don't know. Mo kàn mọ̀ pé wọ́n kàn jáde ni.
You know what? I will just wait for him. Mo ní fẹ́ dúró dè.
Èmi ń jáde ní tèmi.
It doesn't matter. That's okay. Màá dúró, màá
No, mo máa tilẹ̀kùn tí máa ń lọ. Because dáàdì ò gbọ́dọ̀ mọ̀ pé mo ṣílẹ̀kùn sílẹ̀, you know.
Hello, Daddy.
Yeah. Go, má tẹ̀ worry. Ṣe orí tẹ́lẹ̀tẹ́lẹ̀ náà kó tó dípò dé, èmi náà fẹ́ jáde ni. So bóyá ká jọ rìn papọ̀. Yeah?
Wùmí Ajíbóyè o.
Yeah, I'm fine.
Òkìkí fi
Let's go, baby. Let's go.
Wọ́n ní ká wá kọ́gbọ́n wá kọ́ fi ìdílé.
Let's go.
Forbidden love. Èèwọ̀ ìfẹ́. Èèwọ̀ ìfẹ́.
Bọ̀dá mi, ó ga.
What's up there?
Ẹ pẹ̀lẹ́. Lẹ́ ń lọ sókè, lẹ́ ń lọ sílẹ̀. Ó ga. Six packs lọ́mọ.
Ah, kí ló ń ṣe ẹ́? Má try mi o. 24 packs lélẹ́yìí.
Irọ́ ni o.
I'm telling you.
Bọ̀dá mi. Anyway, ṣé kò sí anybody nílé? Because tẹ́ bá ṣe press up tán sìn, ẹ ti máa wá sórí bẹ́ẹ̀dì yẹn, ẹ wá ṣe another press up again. Yeah.
Ah, Ok, tó bá jẹ́ ẹ̀ ni kí n kúkú máa exhaust gbogbo agbára mi sórí press up eléyìí, kúkú wá lọ wẹ̀ fún mi bedroom.
Bedroom.
Ìyẹn better.
Ah, ló máa dájú.
ìyẹn make sense. After this press up.
Àbí? I'm waiting.
You're not serious.
I'm serious.
Okay, so babe.
Yeah.
Kí ni kí bẹ́ẹ̀ ṣe bọ̀ lọ́la? What?
Tó bá lè bá mi ṣe ilá alásèpọ̀, máa make sense.
Pẹ̀lú kí ni?
Máa bá àmàlà tó fẹ́lẹ́.
Àmàlà.
Do you get? Ṣe mọ̀ pé tí bá ń fi ilá alásèpọ̀ kó àmàlà yẹn, ó máa lọ tẹ̀rín tẹ̀rín tẹ̀rín.
Ọmọ oko.
Ó ṣe é.
And one more question.
All right, baby.
Kí ni kí n wọ̀ tó bá ń gbé bọ̀ lọ́la?
Fún tọ́ mi, má jẹ́ kí n parọ́ fún ẹ. Má jẹ́ kí everything kó lọ smoothly. Torí tí bá ti ń jẹ ilá alásèpọ̀ tán, màá lá plate tó fi gbé ilá alásèpọ̀ wá. Màá ṣe wá transfer lílá yẹn sí ti bí. Okay, so o ní láti wọ aṣọ tó máa fún mi wà lára, aṣọ tó wà extremely seducing and scandalous.
You are so nasty.
Ah, no.
You wouldn't do it, ọmọ Dikin.
Mi fẹ́ fọmọ Dikin lẹ́jàre. Please make sure I put it away, all right?
Okay.
Yeah. Má jẹ́ kí n miss it, right?
All right.
Love you, baby.
Love you too. So, Maria later.
Yes, baby.
Okay.
Yeah. Atọ́lì baby. Ga, ga, dididi, ga. Atọ́lì baby. Atọ́lì.
What is it? Why you even touch me?
Kí ló ń ṣe ẹ́ náà?
Kí ni?
Atọ́lì baby.
Mo ní kòkò ṣe mí, leave me alone. Don't touch me now.
Kí ló ṣẹlẹ̀, ṣáàjà ni? Àṣàjà ti tẹ́lẹ̀.
Ẹ̀jẹ̀ bí. Ṣé ó yẹ kí n máa tẹ̀lé wọn lọ?
Ah, ah, Tọ́lá. Ó mọ̀ pé gbogbo yẹn dẹ́síkì ni. Ìwọ ni mo love. Gbogbo yẹn dẹ́síkì ni.
Don't even go there. Mi ló love, mi love, wọn pariwo náà nìyí. Ó tiẹ̀ lójú tì. O fẹ́ ṣerú nǹkan báyẹn. O wá ń ṣe inú compound tí gbogbo ayé wọn máa wò yín bẹ́ẹ̀.
Dòdò, kí ni nǹkan tá a ṣe ní compound?
Kí ni nǹkan tẹ́ ẹ ṣe?
Ah, ṣe nǹkan kan nínú.
Ẹ ṣe kí ni? Ẹ ṣe tẹ̀bẹ̀ sí ní ọ̀gá yín bẹ̀yẹn, tẹ́ ń kí sara yín, tẹ́ ń dìbò yín kíní kan. Leave me, leave me, leave me.
Tọ́lá, come on now. Okay, má bínú, má bínú, má bínú. Ìwọ ló ní mi òun kan.
Pé mo máa sọ náà ni mo ní ẹ̀kọ́. Wo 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 wo, tèmi jọ nítorí Ọlọ́run. Nǹkan tó ṣe ẹ má ẹ bá ṣe nu lé ìmọ̀ o. Sórí nǹkan tí mi kàn máa sọ fún ẹ ni wípé tí wọ́n fẹ́ ṣe ìranù àti òṣì yín, èmi ò ní kó má ṣe. Ṣó yẹ? But má kàn máa ṣe ń bí báyìí mo stop láti máa ṣe nu kán báyìí because àrífín ni fẹ́mi. Ìtìjú dẹ̀dẹ̀dẹ̀dẹ̀ ni òun jẹ́ kójú máa tì mí ìnà òun. Ẹ́.
Má bínú, má bínú, jàre, má bínú, má bínú, come on.
Stop it. Excuse me.
Come on now.
Abeg.
Tọ́lání. Tọ́lání now, come on.
Kí ló wá ṣe sí i?
Nothing. Kí ni mo fẹ́ ṣe sí i? Kò bú mi, kò ṣá mi, kò bá mi jà. Attitude yìí náà ní nǹkan. And èèyàn kì í rojọ́ ojú.
Kí ló mí pé èèyàn kì í rojọ́ ojú? Tó bá jẹ́ mi ni o, mẹ́wàá wà tí mo máa ṣe fún un. Yeah. Lẹ́ni tó yẹ pé tí mo máa wà, tí máa kó gbájú fún, tí máa faṣọ ya mọ́ra mi lọ́rùn, tí máa ní káyé wá wo nǹkan tó ṣe, tí máa bẹ̀rẹ̀ sí ní sunkún báyìí.
Babe, má dá lóhùn o. O máa gbá future sister in law ẹ lójú.
Why not? Lẹ́ni lémi tí mo máa ké, tí mo máa sọ fáwọn èèyàn pé òun ló kọ́kọ́ gbá mi lójú.
Fún future sister in law ẹ?
Eh, of course. Tèmi tẹ́ pé tí máa máa yíra ńlẹ̀ gidi, tí máa máa ké bí ẹni tó ti lù pa.
Òun náà dẹ̀ máa wò wọn, kò ní rojọ́ tẹnu ẹ̀, àbí?
Ẹjọ́ wo ló wà lẹ́nu?
On a more serious note, ó dàbí pé orí lady yóò fẹ́ pé mọ́. Wọ́n rọra dáradá tó ń sọ jáde lẹ́nu tó yẹ kó o wádìí ọ̀rọ̀ bọ̀ káníkàwọ́ báyìí. Ṣé ọ̀rẹ́ wa ní first girlfriend tí ẹ̀gbọ́n lady máa kọ́kọ́ ní ni tó fi ache tẹ̀ tó tó báyìí? Ṣé o mọ̀ bóyá ọ̀rẹ́ wa náà ti ní ìwà burúkú tó ti ṣe síbẹ̀ ni?
Hey, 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 wo, you know what?
I've done nothing wrong to her. Èmi ò ṣe ní ẹ̀ṣẹ̀ kankan.
Bóyá o máa ń dúró lé lórí.
What do you mean by that? Oh, ṣé torí pé ọ̀rẹ́ wa ń sìn, ó ti ní respect, kò sẹ́ni tí ó lè kúnlẹ̀ kí. Ó lè kúnlẹ̀ kí ajá, ìyẹn wá mí pé kó máa máa kúnlẹ̀ kiri, kó máa kí sister yẹn lọ̀kan torí pé ó fẹ́ fọkọ̀.
But that's our culture.
What stupid culture?
Seriously, kò likely kò jẹ́ wípé lady yẹn kàn hate ọ̀rẹ́ wa bẹ́ẹ̀ yẹn. Ó máa ní nǹkan pàtó tọ̀rẹ́ wa ṣe tí ò dáa. That's my take.
Ọ̀rẹ́, mi ò lè parọ́ fún ẹ. Mo ní mi ò ṣe ni. Mi ò bá já àjá. All of a sudden, ó kàn change ni for no reason. Mi ò parọ́.
Ẹ mọ nǹkan, mò ń dúró dọjọ́ tó máa ṣe lójú mi ni. Màá wọ̀ jù. Ó máa tẹ́, ó máa fi àtẹ́tẹ́ dì. Ẹ wo, kí ló dé tá à ń prolong matter bá ẹ jẹ́ agbọ́rọ̀ dìdìrìn tì sẹ́gbẹ̀ẹ́ kan. Ọ̀rẹ́ mi, jọ àfa oúnjẹ yẹn ń kọ́.
Jẹ́ kí n lọ check ẹ̀, mo mọ̀ kí mo ti gbé kaná tẹ́lẹ̀.
Àánú ò ṣe mí. Ah, àánú ò ṣe mí rárá rárá. Bá láìfẹ́ jẹ́.
Àbí nítorí pé o ti rí ojú mi, o máa wá parọ́ fún mi? No. Sọ òótọ́ gangan, tó bá ṣe jẹ́ kankan ni kò sì sọ fún mi. Okay?
What's that?
Okay. Ta ni ẹni tó mọ eré ṣe jù nínú èmi àti Fúntọ́? Mo mí pé ẹni tó good dáadáa.
Ooh. Tọ́lání, come on. Anyway, kí n má parọ́, kí n má fi dúdú pé funfun fún ẹ.
Okay.
The truth is, o good jù fún Tọ́lá. Kò ṣe pé torí ó jẹ́wọ́ ló wà ń bí pẹ̀lú mi o. Ṣé o mọ̀ pé wọ́, I mean, ó máa bẹ̀rẹ̀ bó ṣe yẹ kó bẹ̀rẹ̀. You know, the foreplay is impeccable. Trust me. Ọlọ́run, ah, ó good jù fún Tọ́lá náà. No, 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 no.
Omi pé mo good jù fún Tọ́lá.
Honestly.
Okay.
Mi ò parọ́.
Tí wáyé kí mo ṣe rí nìyẹn lóòótọ́. As from today, mo fẹ́ kó stop láti máa date Fúntọ́. Then kó má wá sínú ilé wa mọ́. Èmi àti ẹnìkan ni mo fẹ́ ká máa jọ ṣeré.
Ah, Tọ́lání, Tọ́lání now. Ah, má ṣe bẹ́ẹ̀. Ó mọ̀ pé mo fi ẹ́ sáyé ọ̀tọ̀ ni. Of course, Fúntọ́ jìnnà sí ẹ. Tí wọ́n bá wà ní 85, Fúntọ́ wà bóyá bíi 35 àbí 40. So ó ti jù lọ already. Filẹ̀ kókó wà láyé tiẹ̀. Come on, baby.
Okay, o lè fi sílẹ̀ ló ń sọ fún mi yẹn.
Not that. I mean, kò filẹ̀. Má jẹ́ ká ṣe bẹ́ẹ̀.
Ó ń disturb mi.
Má jẹ́ ká ṣe bẹ́ẹ̀ náà.
Nǹkan tí mo fẹ́ nìyẹn, or else màá jáde nínú room ẹ̀ o.
Ah, ah. Kí ló tó máa ń fi rẹ̀ ṣe ṣàkárà fún mi náà? Ó fẹ́ máa fara ẹ̀ dùn mí nìyẹn, right?
No, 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 no. Kì í ṣe fault honourable yẹn o. Yes, what chairman yẹn ní ló ní fault yẹn o. Bẹ́ẹ̀ ni, ṣebí mo wà ń bẹ̀ nígbà tó fact ni ẹ ń sọ. Ara chairman kàn kọ òótọ́ ọ̀rọ̀ ni. Bẹ́ẹ̀ ni, ẹ wò, ẹ má bother ara yín jàre, màá wá sílé nírọ̀lẹ́, ṣẹ gbọ́. Ẹ ṣé, ẹ ṣé, màá rí. Ok. Lékan.
Ok, máa wo nǹkan tí mo lè ṣe sí.
Ní kíákíá ni o.
Ah, ah. Máa wo nǹkan tí mo lè ṣe sí.
Lékan. Lékan.
Daddy. Yes, yes, Dad. Yes, sir. Yes, sir. Ah, Daddy. Ẹ wá sá.
Kí ló dé, òun kà mí lóhùn ni?
No, mo wà ní bedroom tẹ́lẹ̀, mo ṣẹ̀ jáde ni. I mean, ẹ sọ ẹ wálé lọ́sàn-án báyìí rí.
Stress tó wà lọ́fíìsì lẹ́ni ó ti ju orí mi lọ. Wọ́n á wí pé màá need láti wá rest nílé.
Ah, good, good. Ẹ bá tí wàá pè mí. Ẹ kì í máa yín tan AC ara yín or something.
Ṣé òun bá mi tàn tẹ́lẹ̀ ni? Àbí kí ló ń ṣe? Àbúrò ẹ̀ dájáre.
Ó wọ ó wọn àti Péjú ọ̀rẹ́ àwọn jọ jáde.
Àwọn àti Péjú.
Ẹ mi ṣọ̀pọ̀ ẹ̀ mọ́ Péjú.
Tó bá dé, sọ pé mi ò fẹ́ kẹ́ni kankan disturb me. Maybe by 6 Ẹ lè wá jí mi, bọ́n fẹ́ rest, ó rẹ̀ mí.
Okay, sir.
Ṣé ti gbọ́?
Màá sọ bẹ́ẹ̀ fún un. I'll tell her.
Aṣọ Tọ́lá ní kọ́ nìyẹn.
Aṣọ Tọ́lá náà ni, I mean, ṣe mọ̀ pé she's a very scattered girl. Ìgbà tí Péjú délẹ̀ kan tó ní káwọn jọ jáde, ó wá ní aṣọ tó ń wọ̀ pé kò wà òkè, pé kí n jẹ́ kó ń sáré change. In fact, tó lé mi jáde kó yàrá mi ló change. Mi mọ̀ pé, ṣe mọ̀ pé Tọ́lá ní wà scattered, mi mọ̀ pé ó daṣọ ẹ̀ lẹ̀, mi mọ̀ pé aṣọ ẹ̀ wà nílẹ̀ bẹ́ẹ̀. Tọ́lá ní ẹ máa very scattered girl. Ó tẹ̀ tún fi bàtẹ́ lẹ́ẹ̀bí.
Okay.
Ẹ sà, ẹ pẹ̀lẹ́. Tọ́lá ní náà, kí ló tó ṣe báyìí? Ó gbà tó ti sá jáde yẹn, ó bá ti kó aṣọ ẹ̀ náà.
Ṣé wọ́n rí any traces mi?
Kí ló tó ń sọ? Ṣe bá aṣọ ẹ̀ rè, ṣe bí bàtà ẹ̀ rè? Mi ò rí wọn convince o. Mo ṣú àwọn kò ṣáà dákẹ́ ni. Oh, mi ò like. Oh, smart, oh, smart. Ọlọ́run yẹ wá gan-an. Ọlọ́run yẹ wá gan-an ni.
I really wish we can stop hiding our feelings there.
Me too. But if I ask you to marry me, will you?
Mi ò tiẹ̀ ní rò pé méjì, mo máa dá ilé lọ́wọ́ kan ni.
So will you marry me?
Yes, I will. I will. I will, darling. But ṣé mummy àti daddy máa gbà ṣá?
Mo mọ̀ pé wọ́n nígbà, but a ní láti dúró dè wọ́n. I mean, we can elope. Yeah. I mean.
Mo bá idea yẹn. Kásálọ yẹn kò kún ló máa make sense. Your wish is my command. Tó bá ló ti yá, I'm ready for you.
Aisha.
Very, very sure.
Forbidden love.
I love you.
Ẹ̀gbọ́n àtàbúrò wọn ṣe lọ́kọ láya. Wọ́n jọ ń fẹ́ra wọn. Wọ́n nífẹ̀ẹ́ ara wọn. Èèwọ̀ ni o, èèwọ̀ ni o, èèwọ̀ ni o, èèwọ̀ ìfẹ́. Forbidden love.
Èmi ni inú mi dùn jù pé ojú wa tún rẹra. It has not been easy látìgbà tá a ti ṣe tán school. Àìmọye àwọn tó ti kú, àìmọye àwọn tá a rí mọ́, but look at we today, we are together. As in, I'm so happy.
I'm happy too, ọ̀rẹ́ mi.
Great OUS. Great. Ẹ wo, ẹ má jẹ́ ń tàn yín, èmi gangan ni inú mi dùn jù. Gbogbo bí gbogbo àṣejọ ṣe tájú jọ lọ sí the same secondary school. At last, ìkan náà wọn set wa, ó tún wá fẹ́ ọ̀rẹ́ wa, ṣẹ́ẹ̀rí pé fọ́ ni. Ah, inú mi dùn gan ni.
Ní kíni? Ó jẹ́ gbogbo yẹn lẹ, gbogbo everything làwa máa mọ̀, gbogbo àṣírí yẹn làwa máa mọ̀. Ṣògo tó dúró yóò máa ní luck mà ní. Tó fi jẹ́ pé òun ló padà fẹ́ ọ̀rẹ́ mi Adétutù. Ah, because mo mọ̀ pé Sunday ló ń fẹ́ gbà yẹn, ó gbà mọ́ Sunday lọ́wọ́ ni. Mo tún sọ lójú ẹ̀ lẹ́yìn kí ni?
Ó ní wọ́n tó sọ lẹ́yìn, ó tún sọ lójú ẹ̀.
Ṣé wàá kú mu lọ fẹ́ tó yẹ kó fẹ́ gbà wọ́n?
Ẹ wo bí, ẹ wo bí. Ṣé ẹ notice pé látẹ̀kan tí ẹ̀gbọ́n mi ti wọlé tó láwọn fẹ́ lọ lo toilet, wọn ò tí ì jáde padà?
Kan tí ipò kò yẹ gbogbo yín nìyẹn. Ẹni tí jẹ̀díjẹ̀dí bá ń ṣe, ó sì máa lò bó ṣe wà mẹ́rin, á sì lò tó 1 hour sí.
Ní kí ni?
Ó sì máa lo
Ẹ ṣé, mo dúpẹ́ lọ́wọ́ ẹ, jẹ́ kí n lọ wo nǹkan mi, ó wá nílànà mi. Ẹ ṣé o, ọmọ ìyá bàbá mi.
Tóun náà tiẹ̀ wá wá nǹkan kan sọ fún wa ní ibi kan. The great OUS.
Great.
Great OUS.
Great.
Great, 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 great. Ó ṣì wà lára gbogbo yín.
Bẹ́ẹ̀ni.
Èmi náà appreciate everybody pé meeting yìí ọ̀dọ̀ wa lẹ kọ́kọ́ gbé wá. Inú mi dùn, mo really appreciate everybody. Tí mo dẹ̀ mọ̀ pé a tún máa rí nǹkan rere bá ara wa ṣe.
Àmín.
Nǹkan tí Tọ́lá ń sọ lẹ́ẹ̀kan, ẹ̀gbọ́n yín náà lẹ́kùn mọ̀ pé òun bẹ́ntì ẹ̀ náà, ó bẹ́ ó lágídí, ó ní gbogbo ẹ̀ because Òun fúnra rẹ̀ àti gbogbo yín ní kankan. Ṣé mi máa ń tẹ́ yẹ kí gbogbo yín náà fẹ́ ní kankan ní kankan? Ṣé wàá sọ̀rọ̀ pé kí ni? Jọ.
Ẹ wò, eléyìí tẹ̀ mú kéré. Inú èmi náà dùn pé ọ̀dọ̀ alẹ́ kọ́kọ́ fi open floor. Ẹ má wọ jíjẹ wà rẹpẹtẹ.
Better, oh better, oh better, oh better. The great OUS.
Ìwọ ìfẹ́, forbidden love.
I can't believe this.
Ẹ̀gbọ́n ṣayé yìí tí wá di bẹ́ẹ̀.
Tọ́lání.
Ẹ̀gbọ́n àtàbúrò wọn ṣe lọ́kọ láya. Wọ́n jọ ń fẹ́ra wọn. Èèwọ̀ ni o, èèwọ̀ ni o, èèwọ̀ ni o. Ìwọ ìfẹ́, forbidden love.
Tọ́lání, ṣé bí wọ́n ni mò ń bá sọ̀rọ̀? Dá mi lóhùn, ẹ̀gbọ́n ẹ̀.
Adétutù.
Mo dẹ̀ lọ.
Mo fẹ́ béèrè question kan lọ́wọ́ ẹ̀.
Ok.
Jọ, nínú Bible, ẹsẹ̀ wo ló sọ fún yín wípé ẹ̀gbọ́n àti àbúrò wọn ò lè nífẹ̀ẹ́ ara wọn dénúdénú, àbí àwọn méjèèjì wọn ò lè fẹ́ra wọn sílé?
Ó wà nínú Bible dáadáa. Kí ni Ọlọ́run ṣe pa Sódómù àti Gòmórà? Kí Ọlọ́run ṣe pa wọ́n run? Torí ìwà pálapàla, ìwà ìdọ̀tí ni. Ẹ̀ka tẹ̀wá gbà yìí pé bí wọ́n ṣe fíl àbí kò tẹ̀ fi pé bóyá kò wá sínú Bible. Jọ, mo fẹ́ bi ẹ́ ní ìbéèrè kan. Ṣó bá àṣà wa àti ṣe wa mu ni? Nǹkan tí ò dá ní nǹkan ẹ̀gbin ni. Ah ah, bọ́kùnrin ṣe pọ̀ tó o. Ah ah.
Ó ṣe ọ̀rẹ́ mi. Sọ̀rí, èmi náà mọ̀ pé ọkùnrin pọ̀ dáadáa, àmọ́ màá jẹ́ kí nǹkan yé ẹ nípa ọ̀rọ̀ mi sìn tí o ò mọ̀ tẹ́lẹ̀. Mo fẹ́ kó mọ kinní kan dájú wípé ọ̀tọ̀ọ̀tọ̀ ní feelings kálukú, ọ̀tọ̀ ní feelings tí wọ́n máa ń ní pẹ̀lú ọkùnrin, ọ̀tọ̀ ní tèmi náà. Ṣọwárẹ̀ mi tó ń wò yìí, bí gbogbo ọkùnrin ṣe pọ̀ tó ní gbogbo àgbáláyé pátápátá, kò sí ọkùnrin kankan tó lè fọwọ́ kàn mí lára tára mi máa move. Tó bá fi ọwọ́ kàn mí.
Wá gbowó mọ́tò. Tọ́lání! Tọ́lání! Kí ló ń ṣẹlẹ̀? What's the problem? Talk to me! Shut your trap! Nífẹ̀ẹ́ ara yín, ọ̀rọ̀ játijàti tó ń gbọ́ lẹ́nu ẹ̀. Kí ló ń sọ tẹ́tí ò gbọ́dọ̀ gbọ́? Ẹ́ young man, kí ló ń ṣẹlẹ̀ nílé?
Daddy, Ọlọ́run ọba tó dá gbogbo asáyé, òun náà nífẹ̀ẹ́ aráyé tó bẹ́ẹ̀ gẹ́. Ìfẹ́ tí Ọlọ́run ọba ní sí ọmọ aráyé ló jẹ́ kí á mọ̀ pé ìfẹ́ ṣe pàtàkì láyé ẹ̀dá. Ìfẹ́ yẹn ló wà láàrin èmi àti.
Gbé ìlú ẹ sọ̀hún kó shut your trap. Mi ò fẹ́ gbọ́ nǹkan kan lẹ́nu ẹ̀yin méjèèjì mọ́. Nǹkan dààmú ọpọlọ yín ni. Kí ni problem yín? Ṣé ìmọ̀ pé nǹkan tẹ́yin méjèèjì yín ṣe is forbidden? I'm very sure tí ayé bá gbọ́ sí nǹkan tó ń ṣẹlẹ̀, òun ló máa ṣekú pa. Ṣé fẹ́ yẹ̀yẹ́ mi ni? Ẹ fẹ́ dójú tì mí? Ẹ́ political career mi ẹ fẹ́ ruin ẹ̀? Àbí tọ́wọ́n opponent mi bá gbọ́ nǹkan tó ń ṣẹlẹ̀ nínú ilé mi, òun náà máa lò against mi, ẹ̀yin ò mọ yẹn ni. Ah, no problem. Mo á fẹ́ kẹ́ tẹ́tí yín dáadáa kẹ́ gbọ́ nǹkan tí fẹ́ sọ yìí. Láti èní lọ, tí n bá gbọ́ àbí mo rí ẹ̀yin méjèèjì pọ̀, nǹkan tí máa ṣe fún yín, àwọn ará àdúgbò gan wọ́n á wòye pé ah, ṣé bàbá yìí ló bí àwọn ọmọdé yìí? Tó tọ́ ni mo sọ yẹn. Ẹ gbọ́ bẹ́ẹ̀ dáhùn. Kí ló ń ṣe mẹ́?
Mo fọwọ́ sí TV ni.
TV ni kò yá máa fọwọ́ sí o. TV ni kò máa fọwọ́ sí. Ìwọ idiot. Orí.
Àtúbọ̀tán ní ká máa rò ó, àtúbọ̀tán ló jà jù, àtúbọ̀tán ló ṣe kókó, àtúbọ̀tán ní ká máa rò ó. Iṣẹ́ tí a bá ṣe àrọ̀mọdọ́mọ wa á jẹ níbẹ̀ dandan ni.
Adétutù, Adétutù, Adétutù.
Ah, tani? Hello. Ah.
Good. Ó ti dá tí mo bá yín lé.
Tọ́lá, kí ló ṣẹlẹ̀?
Ó dá tí mo bá yín lé. Adétutù ni mo wá wá, ó ń dà, ó kankan ni mo fẹ́ rí.
A ní kí ló happen o?
A níbo ló wà? Ṣé kò sí nílé ni?
Ok, Tutù sí nílé, Tutù sí nílé, but kí ló really ṣẹlẹ̀?
Ọlọ́run yọ lé ni. Kálípò wà lé nìkan tí máa ṣe fún un. Wà láìka rẹ̀ kò ní láìka rẹ̀. Bóyá ẹnì kankan ni ọ̀rẹ́ wọn bá pè pátápátá tá à ní ṣe ọ̀rẹ́ mọ́ látòkè délẹ̀. Kí ni gbogbo rọ́bì ṣe náà? Dúró náà jọ má bínú. Ṣé Adétutù jẹ́ ẹbí mi? Ṣó wà náà fámìlì mi? Ṣó mọ̀ mi rí? So kí ló fà gbogbo rọ́bì ṣòṣì tó má mi ṣe? Adétutù wá ní God, ó lọ ń pe dad mi, ó lọ sọ fún wọn pé èmi àtẹ̀gbọ́n mi à ń fẹ́ra àbí mi ò tẹ̀ mọ́ tó ṣe bá mi tó ṣe sọ gbogbo rọ́bì tó ṣe sọ, ó lọ ń dá sí nǹkan tí ò kàn nínú fámìlì mi. Sórí nǹkan tó ṣe yìí, ó lè jẹ́ pé nǹkan tó máa pín ọ̀rẹ́ mi àtẹ̀ láti èní lọ nìyẹn, tẹ́ pé à ní ṣe ọ̀rẹ́ mọ́ láéláé.
Tún sọ kí n gbọ́ mi understand.
Wo please, mi ò rojọ́, mi ò ní time fún ẹjọ́. Ẹjọ́ owó ẹ̀kọ́ ni mo wá rò mí báyìí. Tèmi ni wípé tí o bá dé kò bèrè lọ́yẹ̀ pé kí ni ló lọ sọ fún dáàdì wa. Bá mi bèrè lọ́yẹ̀ pé kí ló lọ sọ fún dáàdì wa kó má ẹ̀ bá ṣerú ẹ̀ mọ̀. Wo bí tó bá tún try nǹkan tó ṣe yẹn, tí bá tún gbọ́ pé ó sọ̀rọ̀ wá mi kan àbẹ́ anything, nǹkan tí màá ṣe fún un, nǹkan tí màá ṣe fún un, wàláì kò ní láìka rẹ̀. Bóyá nǹkan tí ó máa dìjà láàrin mi àti ẹ̀gbọ́n nìyẹn again, mi ò mind. Ṣùgbọ́n àwọn tí mo sọ, good day.
Yes, sir.
Àbórí kọ́lọ́ máa gbàyàn lọ́wọ́ ìyẹn ọmọdé yìí máa ní. So gbogbo irú nǹkan báyìí ń lọ, ẹ̀ dẹ̀ jẹ́ kí n mọ̀. Mo kàn ṣáà notice pé mi ò rí ẹ́ ń lé wa lẹ́nu ọjọ́ mẹ́ta yìí mọ́.
Daddy, ẹ ní bínú sí mi ni.
Ọ̀rọ̀ náà dàbí ẹni tí wọ́n fẹ́ nílùú tó wá ń dárin. Ó jẹ́ kí mi ṣe step back nìyẹn o.
Ìwọ náà wá ti tọmọdé bọ̀.
Ẹ má bínú sir.
Ah, ah. Ẹ wàá tẹ̀ ẹ̀dẹ̀ pè mí ìpè dádì dádì, nǹkan báyìí ń lọ o, wàá jẹ́ kí n mọ̀, wàá fi tó mi létí.
Ẹ má bínú, ẹ má bínú sir.
Anyway, mi ò tẹ̀ lè bínú sórí ọkọ ẹ yẹn, ṣebí èmi ni mo bí, èmi dẹ̀ ni mo níwọ tó jẹ́ ìyàwó gọ̀gọ̀ ẹ, èmi dẹ̀ ni mo nílé mi. Ẹni tí kò bá wù mí kọ́mọ mi fẹ́, èmi ò ní jẹ́ ó fẹ́ sí. Tèmi dẹ̀ ti mú wọ bí ọmọ tí n dẹ̀ rí ẹ pé you are future wife, àmọ́ so mo fẹ́ kó wà responsible, mo fẹ́ kó níyàwó ńlé ẹ́. Lẹ́kàn wù àwọn ìwà kan lẹ́nu ọjọ́ mẹ́ta yìí, ó kàn hùwà bí ọmọdé ni, mi ò dẹ̀ nífẹ̀ẹ́ sí. Mo dẹ̀ mọ̀ pé tó bá yẹ pé ìyàwó wà nínú ilé ẹ̀ ni, kò ní máa hùwà bẹ́ẹ̀ yẹn. I want him to be responsible.
Okay.
Eh?
Okay, sir.
No problem.
Yes, sir.
Sorry, ìgbà wo ló máa kí wa lé wa báyìí sí?
Títí weekend. Màá make sure mo wá ní weekend, sir.
Ah, ṣé ìwọ tún fẹ́ máa dọ́rọ̀ padà sẹ́yìn títí weekend? Ẹ́ sọ̀rọ̀ jàre. Ah, ó wù mí bíi kí n máa rí ìwà àti Lékan papọ̀ lójoojúmọ́.
Okay, màá try láti wá lọ́la, sir.
Huh?
Màá try láti wá lọ́la,
Now you are talking. Now you are talking. Though mo ní meeting lọ́la.
Oh, okay.
But nítorí títí ẹ, màá rush out kúrò meeting yẹn.
Okay.
But tó o bá wá bá mi ńlé, ẹ jókòó dé mi.
Yes, sir. Okay, sir.
Ṣé ti gbọ́?
Mo promise, sir, màá wá lọ́la, sir.
Ah, àwé tí nànà.
Please get out!
Honey, just
Get out! What are you let me jọ? Get go! Wọ́n ò lójú tì mí. Ah! Èmi ò rí rẹ̀ rí. Kí ló ń ṣe náà? Ọkùnrin kan jáde, ọkùnrin tiẹ̀ gọ́gọ́gọ́, òun fi rẹ̀ bọkùnrin. Are you okay?
Honey, just calm down. Ẹ̀ṣẹ̀ wo ni mo ṣẹ̀? All of a sudden, no go change for no reason.
Ajá tó bá rí ni tẹ́lẹ̀ tó bẹ̀rẹ̀ sí ní fòmọ́yàn tó ń jùrù tó ń jùrù, all of a sudden kó dẹ̀ bẹ̀rẹ̀ sí ní rí the same person, kó wa máa gbé pàṣẹ wọ́ wọ́ wọ́, ó yẹ kó mọ̀ pé there is something wrong.
Mo mọ̀ pa ajá ni ẹ náà.
Ajá ni bàbá, ajá ni ìyá ẹ̀, torí ẹ̀ bá pé ò ní fún mi ní race yẹn. Get out of this house.
Don't insult me. Mo wá síbí báyìí because of Popsi ni o. Kò nítorí títí ẹ o.
I see.
Mi ì dẹ̀ sọ fún yín pé mo lélẹ̀ o, mind you. I'm here because of your dad. Wọ́n kọ́ mi nílé ni. Mo dẹ̀ gbọ́. Ìtọ́ ẹ̀ mo ṣe wá. Ṣé mo sọ fún yín pé ìyá ọkọ ń jẹ mí?
Oúnjẹ Oúnjẹ tí ò bá jẹ́ òní máa wá mi kiri, òní wá wá mi wá.
Says who?
Leave me alone.
Anyway, for your information, I'm gonna wait for your dad, okay? Kí ni mo sọ fún yín? Nítorí títí mo ṣe wá, màá dẹ̀ dúró de dad.
Ah, ó lójú tì.
Are you mad or something? Dá mi lóhùn.
Calm down, àbúrò ajá.
Filẹ̀, làákàyè tó wà lórí bàbá ẹ̀ ló fi sọ̀rọ̀. Bó ṣe kéré mọ́, làákàyè tó wà lórí bàbá ẹ̀ ló fi sọ̀rọ̀ yẹn.
Popsi ni o. Àjẹ́ bẹ́ẹ̀ máa rún ẹ sílẹ̀.
Dákẹ́ jẹ́ kó fẹ́ ṣe sọ̀rọ̀, orí ẹ̀ ti yí dànù. Wo bí tó bá láìka rẹ̀ bọ́ọ̀tà àsìkò kó kúrò nílé wa kíákíá.
Tí màá bọ́ síta, kí ló máa ṣe?
Ní kíni? Wo bí máa ṣe mẹ́wàá fún ẹ.
Wo àṣírí tó wà láàrin èmi àti ẹ̀ máa tú, àti body àti mouth odor tó ń kó kiri dá síta nù lẹ́mìí méjèèjì ló kọ́ papọ̀.
Okay, èmi ní body odor.
Ó dẹ̀ ní máa.
Oi, àbúrò Mr. Body Odor. Ẹ kọ́kọ́ náà lẹ́yìn méjì. Òbúkọ
Ó ní kò ní nǹkan tó fẹ́ sọ, ó ká lóde àjọ náà fẹ́ sọ. Get out!
Get out! Wo bí tó bá kọ̀ tó bá jáde, ṣé mi nǹkan tí ò ń ṣe tẹ̀ máa dìde ẹ lórí. Ó ọ̀rẹ́ ti yé mi. Ṣé wọ́n wá jalè bí ni? Ó wá jẹ ògùn sílẹ̀ àbí? Right?
Yes.
Ṣé bí mo ní ẹni tó ọdún lẹ́ẹ̀kan tó lọ ń jówó nínú ọdún dájà àbí tó fẹ́ mú wọn bẹ̀? Àṣírí ẹ̀ ti tú.
Àá pe ọlọ́pàá fún ẹ tó bá jáde.
Ẹ má ṣe wàhálà, ọ̀rọ̀ yìí ti yé mi.
Àṣírí ẹ̀ ti tú.
Ẹ fẹ́ set me up. Kà á kú fẹ́ mi lè jẹ.
Better. Better.
Ṣọfẹ́ nà Ṣọfẹ́ nà mí ni.
Jáde jọ.
Go!
Ẹ má gbà mí kẹ́.
Go! Ah! Ṣé gbogbo eléyìí náà?
I don't understand. Advice ń dákẹ́ ń tẹ́jẹ́ o. Sisi Jetuwe. It's all right, darling. Just be calm, okay?
Tó bá ṣáà ti dé, bá mi bẹ̀ jọ nítorí Ọlọ́run.
Ah, ah, ọ̀gá o.
Ah,
Ah, Àlejò rẹpẹtẹ.
ẹ ra. Àwa nìyẹn.
Ṣé wàá pa?
Àwa òkè.
Àlejò ńlá.
Ah, àwa nìyẹn.
Ẹ̀lẹ́.
Ẹ ṣé.
Bí ẹ ṣe pè mí pé ọ̀rọ̀ wà, ẹ fẹ́ rí mi, kí n má parọ́ fún yín, àyà mi já gan ni o. Mo pé ẹ mọ̀, ó jọ mí lójú náà pé àbí ọlọ́màjẹ ò ṣe kìí ṣe pé àti ṣe àwọn màmá.
Ah, ṣe wá kẹ̀. Ọlọ́run ò jẹ́. Àwa náà wá rí yín fọ́rọ̀ kékeré kan ni.
Ṣé kìí ṣe pé àtọ̀rẹ́ ń jà?
Ìjà kẹ̀, àjà. Ọ̀rẹ́ mi ló ní ká wá bá òun rí yín, bóun ṣẹ́yìn lẹ́sẹ̀ kékeré kan ká dé wà bẹ́yìn kó dé tán síbẹ̀.
Tútù ó wá bá yín wípé òun ṣẹ́ mi, kí wá bá òun. Bẹ̀rẹ̀ sí ní sọ̀rọ̀ bọ́ mú pé wá ẹjọ́ ẹ̀kọ́ ìyàwó mi ló fà á, tóun náà bá ṣàdá sọ̀rọ̀ ẹ̀, gbogbo èèyàn níṣẹ̀lẹ̀.
Ẹ má ti sọ pé yẹn ò dáa. Ó níbi táwa náà máa ti mọ̀rọ̀, ó ti sáré sọ pé yẹn ò dáa. Ṣé o mọ̀ kan ó ti gbọ́n nǹkan kan wọ́n ní pálapàla. Ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, ẹ jọ̀ọ́, ẹ bá mi explain gbogbo ọ̀rọ̀ yẹn dáadáa, kẹ bá mi wú láti ilẹ̀ tí gbòǹgbò tí gbòǹgbò, káwọn gan lè mọ̀ bí ta ti fẹ́ mu. Kí ni ìtumọ̀ pálapàla?
Ò bá sì dúró de daddy náà, kó lè ṣàlàyé fún wọn, wàá jẹ́ kó yé wọn pé àwọn gangan gangan ló respect tójú ẹ̀ fi ń rí gbogbo nǹkan tójú ẹ̀ ń rí yẹn.
Ṣùgbọ́n nǹkan tí mo sọ, wọ́n ní àti ẹ̀gbọ́n àtàbúrò ni wọ́n fẹ́ lù mí, wọ́n ti sá jáde, ẹnu mi ò ká wọn, wọ́n ṣe ń bú mi, mi ìtẹ̀mùkọ́ tí máa sọ, I was lost.
But see, jokes apart, ẹni tí ò tí ì fẹ́ sílé, tí ẹ̀gbọ́n àtàbúrò wọn tó wá parapọ̀ tó ń ṣàdúró nǹkan tó tó bẹ́ẹ̀ yẹn fún ẹ, tó Bá fẹ́ ẹ sílé tán, kó má jẹ́ pé àwọn náà máa pa ẹ́.
Ọ̀bẹ ìtì máa pa mí tó bá fẹ́ mi sílẹ̀.
Nǹkan tèmi ń rò ni pé ṣé o feel pé inú kan bí bọ̀dà Lékan ló ṣe react to that extent?
Kẹ́ni. Ah, irú ọ̀rọ̀ òmùgọ̀ wo ló ń sọ jáde lẹ́nu yìí? Tó bá dẹ̀ yá, wàá sọ pé èmi ni mi ò sharp. Ah, ṣé àwọn ò mọ̀ wípé àwa obìnrin a lè ṣaláì má bí àwọn bọ̀bọ̀ wa nínú? Tá bá wá bí wọn nínú ní 70 times, ṣé 70 times yẹn náà gbọ́dọ̀ fi react ni?
Mo tẹ̀ ṣọ́ rí pé Ọlámi máa máa nà obìnrin cause àná yẹn ó ready.
Hello, sweetheart.
Hello, Tọ́lání. Oh, how are you?
I'm fine.
Kí ló ń ṣe?
Mo ń play game ni. Mo kàn ń play game ni.
Ìwọ ń play game lórí fóònù ẹ. Èmi busy, mo ń wo picture ẹ lórí fóònù mi.
Oh, èmi náà ti ń wo picture ẹ látàárọ̀ tẹ́lẹ̀. Mo kàn wò pé kí n kàn sáré play game ń sìn ni. Kí n dẹ̀ tún padà sórí picture kí n máa wò lọ.
So ṣé picture mi ti sún ẹ wíwò ni?
Ah, no, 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 no. Ah, ah. Ṣé yẹn possible ṣá? Ọlámilékan, báwo ni picture ẹ ṣe máa sú mi láti máa wò? Ó yẹ kó kò lè yẹn ò lè possible now.
Mo feel pé bẹ́ẹ̀ mi ṣe ń wò ó bí, ó yẹ kí ìwọ náà máa wò lọ́hùn ni. At least ó yẹ kí nǹkan kan sọ fún ẹ pé somebody's looking at your pictures. Eh? Ibo ló wà? Mo fẹ́ kó máa bọ̀ nílé mi tí mi sá.
Kí n máa bọ̀ nílé? But ó yẹ kó mọ̀ pọ́dọ̀ TJ ni mo wà. Mo ṣáà sọ fún ẹ lẹ́ẹ̀kan gbà tí mo fẹ́ kúrò nílé pé mo lọ sọ́dọ̀ TJ. Mo dẹ̀ ṣe kúrò nílé ni mo ṣe dọ́dọ̀ ẹ̀ láìpẹ́ yìí náà ni now, you know.
Kí ló kàn mí pẹ̀lú yẹn? I'm lonely. I'm even horny.
Oh no, stop. Ah, stop now. Mo ṣe sọ̀rọ̀ ń sin ara tèmi náà ti sáré move. Èmi náà ti wà ó ní.
Máa bọ̀ nílé. I want to see you now.
Oh, okay. Kò sí problem. Tó bá pè nǹkan tó fẹ́ nìyẹn. Your wish is my command.
Thank you, darling.
I'm coming home right away, okay?
Love you.
Love you too. Love you more. You know now. Eh? See you soon.
Tọ́lání.
Eh, yes, there.
Ah, ṣé torí call tó ń receive ló ṣe fi living room rẹ̀ tó wá dúró síbi látẹ̀kọ́?
Mo kàn ní kí n sáré wá gba fresh air ni. And nothing more.
Fresh air? Mi trust call yẹn. Ta ló lè máa báyàwó mi sọ̀rọ̀ lára this time?
What do you mean? Bọ̀dá mi lẹ́kan ló ń bá mi sọ̀rọ̀ náà. Wo ò dẹ̀ wo náà kó wò wọ́n lórí fóònù. Àwọn náà pè mí náà.
It's my in-law. Ah, ọ̀gá. Kí lẹ wá ń sọ tó tó yẹn?
No, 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 no. Don't even go there again. Leave me alone. Leave me alone. Kí ni gbogbo yẹn náà? Dúró ná, ṣé o bá rẹ̀ lọ́wọ́ mi rí ni? Lẹ́gbẹ̀ẹ́ tó ti ń date mi tó ti wà pẹ̀lú mi, ṣé kò yẹ kó ti trust mi ni? Ah ah.
Tọ́lání, I trust you. But nǹkan tó bá dáa, kò sí fẹ́ di nǹkan. Màá jowú ẹ̀ torí pé ó dáa.
Ah ah. Oyin náà ṣe máa sáré jẹ́ ó bá o ti pọ̀ jù.
I'm sorry, I'm sorry, I'm sorry, baby. Kí ni ẹ̀gbọ́n ẹ̀ ló ṣẹlẹ̀ báyìí?
Ẹ mọ́mì ló ní kán pè mí. Wọ́n ní kí àwọn need attention mi nílé sí pé kí n máa bọ̀ right away.
Kí ló ṣẹlẹ̀? Ah, right away?
I don't know, wọ́n kàn ní kí n máa bọ̀ náà ni.
Ẹ má worry, jẹ́ mú kìkì drop ẹ̀ náà.
Ah no, má worry. Màá find way ara mi náà, kò yẹ. Ṣe bí mi ni?
Ilẹ̀ ti ṣú, Tọ́lání, for goodness sake. Wọ́n dẹ̀ mọ̀ pọ́dọ̀ mi ló wá. Let me drop you.
Lọ́dọ̀ tèmi, ilẹ̀ ò tí ì ṣú and you know. Ó mọ ilẹ̀ ò tí ì ṣú náà, look at the time. Ṣé tètè máa lọ? Wo, máa pè ẹ́ lọ́la ṣùgbọ́n màá lè bẹ̀ sọ dáadáa. Let me go and take my bag.
Ta ló wà ń bẹ̀ yẹn? Ọmọtọ́lá ni.
Ó Tọ́lá ní wà bẹ́ẹ̀. Ah, mummy, ẹ̀ tí sùn ni.
Mo tún ní kí n bá tẹ̀lé kí náà sùn.
Mo rò pé ẹ ti wọlé lọ sùn ni.
Ọmọtọ́lá ni.
Ma?
Ṣé bí ọ̀dọ́ tíjẹ ló sọ wípé ó máa sùn, kí ló dé tó ń bọ̀ lé ń wò yìí? Ṣé ò bá lé ni?
Yeah, mami, mo bá ń lé, but mo kàn feel like máa bọ̀ ń lé ni, mo jẹ́ kí n máa bọ̀.
Ọmọtọ́lá ni.
Ma?
Ṣé bọ́lá ní abírin òkìrìrù níwọ̀n yìí ló ń bọ̀ lé ní past 11?
Well, mummy, mo feel pé èyí tó ṣe pàtàkì bẹ́ẹ̀ ni pé àdúpọ̀ pọ́lọ̀ ti ṣánlé. I mean, ó lè ti bá ṣeré tó kó dẹ̀ feel like coming back home. Kò sí nǹkan tó burú nù yẹn.
Ọlámilékan, why you always taking sides with your sister instead kó máa bá wí? Ẹ àánú ẹ ò ṣe mí, ẹ máa rò pé mi nìkan náà máa bú wọ́n jọ máa bẹ́ mi àti ẹ̀ ń lé ọkọ ẹ̀ ni ṣòtúbọ̀ kó máa ṣe tí ò dáa, kó má lè máa correct àfi kó kàn máa wà lẹ́yìn ẹ̀ ṣá.
Ẹ má bọ̀, ẹ má worry, má bá wí, má dẹ̀ bá ẹ wí. Come, bá lọ sí yàrá ẹ, má bá wí, má bá wí, mummy. Wọlé lọ, my friend, pé yẹ máa rìn lóru.
Okay, ó dàárọ̀ ma.
Má bá wí, má túbọ̀ má mo dẹ̀ máa nà ẹ́, mo máa nà ẹ́.
Bí ìtànà òde ó ṣe pàkọ bí pàkọ bàbá ẹ̀ kó máa ṣe kó máa wà tí ò dáa kó máa fọ́ pa lórí èmi nìkan kọ́ náà máa bú.
Mo bí jọ. I missed you so much. You didn't miss me.
I miss you
too. I'll make sure put the chair mọ́ ẹ. I love you, baby. I miss you.
Miss you too. Lẹ́kan. Ọlámilékan. Tọ́lání. Ọmọ Tọ́lání. Lẹ́kan. Lẹ́kan. Kí ni wàá tọ́kùnrin ẹ̀ ṣe?
Olówó ṣáàgó.
Chief, mo jẹ́
Àpótí ìbò. Wo, mo mọ̀ pé ó máa yẹ lẹ́nu pé kí ni bàbá ìwà ṣe ń bí lálẹ́.
Èmi náà wò.
Ṣé o mọ̀ pé ẹ̀yin youth, ẹ̀yin lẹ́ni bó, ẹ̀yin lẹ́ni ìlú gángan?
Ẹ mọ̀ bẹ́ẹ̀.
In fact, gbogbo ayé yìí ní all over the world, youth ló níbò lọ́wọ́. Ọwọ́ yìí níbò wà.
Chief, chief. Ẹ wò, ká má parọ́ tán ara wa jẹ. Ẹ̀yin náà ẹ ti ń di olóṣèlú bọ̀.
Ah, mi ò ṣe olóṣèlú tẹ́lẹ̀ ló ń sọ fún mi o.
Oh chief, because àwọn tí wọ́n fa iṣẹ́ ilé wa lọ́wọ́, ọ̀nà tí wọ́n ń tọ̀ tó fi ń júṣe fún wọn, ìgbésẹ̀ ẹlẹ́yìn náà gbé yìí.
Ṣé o mọ̀ pé politicians, they are always one step ahead?
Ẹ̀rí sọ.
A step ahead yẹn lèmi wá ṣe ń bí lé mi.
Ẹ̀rí sọ, because ẹ wò pé mo kéré, ẹ fọdọ ilé ẹ wá bá mi. Ẹ wò, pẹ̀lú ìtẹ̀ṣe yìí, mo nífẹ̀ẹ́ yín tẹ́lẹ̀ o, àmọ́ mo tún wá nífẹ̀ẹ́ yín sí. Ọlọ́run, mo tún nífẹ̀ẹ́ yín sí ni. Ẹ wò, ẹ fọkàn balẹ̀ o. Ẹ má lọ rò ó pé bóyá àbí bákan bákan àbí wọn ò fẹ́ràn mi lápá abẹ yẹn. Ẹ wo bí ẹ̀yin lẹ́ni o, ẹ̀yin lẹ́ni, ẹ fọkàn ara yín balẹ̀.
Kí n fọkàn balẹ̀.
Ẹ ṣe báyìí, àmọ́ ẹ má bínú o, èyí ní ìṣe máa kẹ́ nǹkan sí o.
Kí ló dé?
Tó bá dìda ìbáyé ọ̀la, ẹ máa wá síbí, máa ti invite àwọn mẹ́ta kan, àjọba ṣe meeting bí bàbá olómi, Tambo, ìyá Ọ̀yọ́. Àwọn tí
Olówó ṣágo. Ẹ bàbá olómi tó rí gẹ́gẹ́.
Ẹ má fojú arúgbó wò wọ́n o. Tí bàbá olómi bá ti fọwọ́ sí i, àtàwọn méjì tí mo sọ yẹn, controller ni wọ́n o, wọ́n ń control gbogbo ẹ̀ ni o. Ẹ wo bí, ẹ má doubt.
Èmi máa ń fojú pa bàbá yẹn rẹ.
Wọ́n ti pẹ́ nú ẹ̀gbọ́n ìdọ́ǹtè. Bàbá olómi, Tambo, ìyá Ọ̀yọ́, tẹ́ bá ti rí àwọn mẹ́ta yẹn.
Ìyá Ọ̀yọ́ náà tún lẹ́yìn.
Obìnrin ni ó mọ̀ wẹ́ẹ́ máa mú sí wọn lórí.
Hello. Farabalẹ̀, kí ló ṣẹlẹ̀, kí ló dé? Kí n máa bọ̀ ń lébi ti báwo? Ṣé ò lè sọ nǹkan tó bá máa sọ fún mi ní níbi tó wà yẹn? Mo ń ṣe political meeting pẹ̀lú àwọn ará mi, ó sọ pé ibikíbi tí kí n fi wọ́n lẹ̀ kí n máa bọ̀ nílé àbí? Ìkòkò ọbẹ̀ tèmi leléyìí o, and life mi ni mò ń gbájúmọ́ bí máa bọ̀ nílé bíi ti báwo? Nǹkan kí nǹkan tẹ̀ ń wò ó, woman tó bá lọ́rọ̀ sọ fún mi lẹ̀ jàre.
Ṣé o sì sà?
Má dá lóhùn, ìyàwó mi ni ó ní kí n máa bọ̀ nílé. Ṣé èyí tá à ń ṣe yìí, ṣé kò wà important ju kí ló fẹ́ sọ tó lè sọ fún mi lórí? Bá bọ́rọ̀ lẹ̀ jàre.
Ṣé bí màdá ni wọ́n pè tán sí?
Ẹ ìyàwó mi ni.
Ẹ lọ rí wọn.
A sì máa padà ríra lé, eléyìí wà important.
Ẹ wo chief, àwọn náà ló máa jẹ́ kó ṣeé ṣe. Àwọn ni yá wà, ẹ lọ rí wọn.
Tó bá jẹ́ pé nǹkan tó fẹ́ nìyẹn, no problem.
Kò sí wàhálà, ẹ jẹ́ ká pàdé bí ní ọ̀la.
Ok, no problem.
Ẹ ṣé gan. Chief, chief. Chief, chief.
Àpótí ìbò.
Chief, chief.
Olówó ṣágo.
Ẹ tẹ ìdìbò, ẹ ti wọlé.
Ìkà ni Ọládélé, ìkà ni ò lè pààyàn. Ah, ṣó fẹ́ báyé mi jẹ́ ni? Nǹkan burúkú bẹ́ẹ̀ ó ṣẹlẹ̀ láàrin àwọn ọmọ mi. Ó dẹ̀ mọ̀ nípa ẹ̀, ó sọ fún mi. Ṣó fẹ́ sọ mí dolórí burúkú ni?
Jọkẹ́, mi ò fẹ́ yọ ẹ́ lẹ́nu.
Irú yíyọ lẹ́nu orí burúkú wo ló fẹ́ yọ mí lẹ́nu? Ṣé mo bí ọmọ mi síbò mi ni? Ní abẹ́ òrùlé kan náà, tẹ̀gbọ́ntàbúrò wọn bára wọn lájọṣepọ̀. Mo dẹ̀ mọ̀ nǹkan tó ń ṣe, ìkà ni ọmọkùnrin yìí o.
Jọkẹ́, lọ àfẹsẹ̀.
Mi ìlú àfẹ́sì mi kankan, kí ló àfẹ́sì mi òṣùwọ́? Kí ló àfẹ́sì òṣùwọ́ ló sọ fún mi? Torí political career àbí? Ó fẹ́ kí n pariwo síta, ó fẹ́ kí lọ fọ̀rọ̀ mi lọ́wọ́ mi yàn. Àbí ìgbọ́nà níbi ìlú àkọ́kọ́, ìgbọ́nà ni mo pa ìgbà ni mo pa ìwọ. Ìgbọ́nà yóò ní mọ̀kọ́ tó ṣe ní lábẹ́ òrùlé mi.
Jọkẹ́, kì í ṣe nítorí political career.
Nítorí kí wá ni? Nítorí kí ni Ọládélé, nítorí kí ni?
Nítorí ẹ̀ẹ́dẹ̀.
Kò ní dá fún ẹ̀fìn yẹn. Kò ní dá fún ẹ̀fìn yẹn. Ṣé mo bí ọmọ mi síbò mi ni? Ìgbà tó bá kì í ṣe àwọn, ṣé kì í ṣe àwọn ọjọ́ làwọn náà nìyẹn ni? Kì í ṣe ọjọ́ náà, ìkànnì ọmọkùnrin, ìkànnì ẹ̀jẹ̀ rẹ̀, ìkànnì ẹ̀.
Kí ló dé? Jọkẹ́, Jọkẹ́, ṣò ti rí nǹkan tí mò ń sọ sí? Ẹ lẹ́kàn Tọ́lání. Ṣò ti rí wàá jókòó náà, wàá jókòó.
Yeah, Mr. Coker.
Yes, doctor. How is my wife?
She's fine.
She's fine.
Yeah. But Mr. Coker, kí ni nǹkan tẹ́yin méjèèjì jọ fà tó fi di pé issue yẹn ṣẹlẹ̀?
Doctor, ẹ jẹ́ ká ṣe gbé yẹn sẹ́gbẹ̀ẹ́ kan náà for now. Kí ni condition ìyàwó mi gangan?
Well, it is a high blood pressure, but I promise you, she'll be fine.
She'll be fine?
Yeah.
Okay.
A máa dá wọn dúró sọ́dọ̀ wa níbí.
Okay. Doctor, ṣé kò ní kú ṣá?
Well, wọn lè kú, but kẹ́yìn náà máa pray.
Ẹ wo, Ọlọ́run á fún yín ṣe.
Àmín, sir. Àmín.
Ọlọ́run á fún yín ṣe.
No problem. Thank you, sir.
Forbidden love. Ẹ̀gbọ́n àtàbúrò wọn ṣe lọ́kọ láya. Wọ́n jọ ń fẹ́ra wọn. Wọ́n nífẹ̀ẹ́ ara wọn. Èèwọ̀ ni o, èèwọ̀ ni o, èèwọ̀ ni o, èèwọ̀ ìfẹ́. Forbidden love.
Ó dàbí pé o ti fẹ́ máa give up.
Ah, give up bíi ti báwo?
Mi ò understand. Bí a torí mọ́mì tó wà lọ́sítítù ló ṣe ń ṣe bẹ́ẹ̀. I mean, attitude tó ń bring up yóò yé mi.
But ẹ̀gbọ́n mi, ẹ̀yin náà mọ̀ pé mo nífẹ̀ẹ́ mọ́mì gidigidi gan ni. Ibi tí mọ́mì wà yẹn kò tẹ́ mi lọ́rùn, I'm not happy.
Kò dùn mí mi náà, mi dẹ̀ kí n ṣọ̀dájú ọmọ. But gbogbo bó ṣe ń ṣe lẹ́nujọ́ mẹ́ta yìí kàn ń ṣe bíi pé ká má sá lọ́mọ, ká má sá lọ́mọ gẹ́gẹ́ bá ṣe plan. I mean, yeah, bó ṣe rí nìyẹn.
No.
Look, mo fẹ́ kó mọ̀ pé mọ́mì máa wà okay o. Feelings tiwa matter, okay? Mọ́mì máa wà okay. Please, kí nǹkan kan má disturb plan wa, right?
All right, no problem. Tẹ́ bá ti ready, èmi náà ti ready. Kò sí wàhálà.
Are you sure?
Of course, I'm sure.
That's the spirit, right? And mo ti fẹ́ bẹ́ẹ̀. Ìgbà wo ló bá TJ sọ̀rọ̀ last?
Kò ń ṣe pé ẹ máa ń really sọ̀rọ̀ mọ́, but ẹ̀kọ̀ọ̀kan ó máa ń pè mí lórí fóònù. But it's not always o, ẹ̀kọ̀ọ̀kan náà ló kọ́ máa ń pọ̀.
But Tọ́lá ní wrong. Ó wrong náà, wọ́n ṣe máa jẹ́ kí TJ ṣe máa pè é báyìí náà. Yeah! Kò yẹ kó pè é mọ́ rárá. Ìgbà tó sọ fún mi pé ò fẹ́ kí Fúntọ́ wá bímọ, ò fẹ́ kó pè mí. Mo stop ẹ̀. So that's not fair. Mi fẹ́ kí TJ pè é mọ́, okay?
Okay, mo ti gbọ́.
Ó yá, gbé fóònù ẹ̀ sìn, kó sọ fún un pé kó má pè é mọ́.
Eh?
Yes.
Okay.
Baby mi ni, kí ló ṣẹlẹ̀, Tọ́lání? Hello?
Hello, TJ.
How you doing?
Speaker. Yeah.
Mo wà okay. TJ, mo fẹ́ bá ẹ sọ àwọn ọ̀rọ̀ kan ni, but mi mọ bó ṣe máa rí lára ẹ tí bá sọ̀rọ̀ yẹn.
Kí ló kọ́ ẹ pẹ̀lú yẹn? Báwo ló ṣe máa ríra rẹ̀? Kí ló kọ́ ẹ?
Ẹ kí ni o fẹ́ sọ fún mi? Jẹ́ n gbọ́.
Nǹkan tí mo fẹ́ sọ ni pé mi ò fẹ́ kó máa pè mí mọ́. Mo fẹ́ kó stop láti máa pè mí. Ṣé mo kó má lọ di wípé o ṣì máa rò lọ́kàn bóyá èmi àti ẹ ṣì wà ní nǹkan kan àbí anything, because mo ṣe ń bẹ sọ̀rọ̀ nísinsìnyí, láàrin èmi àti ẹ kò sí anything mọ́ láyé lọ́run.
Ẹ́ ah, àbí Tọ́lání kọ́ ni? Tọ́lání, èmi TJ ló ń sọ̀rọ̀ náà, kí ló ń sọ yìí?
So torí ẹ̀ mo ṣe pé kó má pè mí mọ́, kó má lọ máa waste time rẹ̀ pé òun dúró dè mí. Torí ẹ̀ mo ṣe ní pé kó má pè mí mọ́, kó stop, ṣó ti yẹ.
Kí ló ń sọ yìí? Ah, kí ni mo ṣe?
No, ó ṣe kọ́kọ́ fún mi o, ó ṣe kọ́kọ́ kan pé bí mo ṣe fẹ́ nìyẹn, bí mo ṣe fẹ́ náà nìyẹn.
Please, ibo ló wà exactly nsìn? We need to talk. Oh, mama, oh no, má sọ pé kí n má bother. Ìwọ ṣáà sọ bí tó wà. I have to see you one on one.
Later, later, máa bẹ̀ sọ later, later, later.
Ó cut ṣá. I've given all to this relationship. Kí ni mo, ibo ni mo ti get it wrong báyìí?
Tọ́lá ní kí ló ń ṣe náà? Kí ló tí wọ́n náà ń gbọ́n tó ń gbọ́n later, later, later?
No, mi ò gbọ́n.
Oh, you love him more than you love me?
You know it's not easy. Kò easy now. Ṣé o kò easy bẹ́ẹ̀?
Ìgbà tí wọ́n sọ fún mi pé òun fẹ́ fún tọ́ mo cut ẹ̀ off ni. Mi ò fẹ́ TJ yìí. Tí njọ́ tó bá ti rí pópẹ́ àmàjà o.
Kò lè pè mí mọ́. Máa delete number ẹ̀ lórí fóònù mi.
Nǹkan tí mo fẹ́ nìyẹn. Block ẹ̀ ní má delete, block.
Kí n block ẹ̀.
Yes. Tó bá ti pè é kó má bọ́ sí mi.
Bàbá olóyè, ẹ kú kalẹ̀.
Ago.
Ẹ ǹlẹ́. Ẹ wò ó, bàbá olóyè, nípa ọ̀rọ̀ tẹ́ ẹ sọ fún mi, mo ti ṣèwádìí nípa ẹ̀. Àwọn ìyá mi ò nílẹ̀ yóò yé mi wípé gbogbo tí ń ṣẹlẹ̀ sáwọn ọmọ yín, wọ́n ní àwọn olóṣèlú ẹgbẹ́ yín ò mọ̀ kankan nípa rẹ̀, wọ́n ní wọn ò lọ́wọ́ sí i.
Ẹ́ pé àwọn olóṣèlú ẹgbẹ́ mi ò mọ nǹkan kan nípa ẹ̀.
Pínrín.
Ẹ awo, ta ló wá wá jẹ́ ọ̀rọ̀ mi gangan?
Wọ́n ní ẹ má fi jújú pé jújú, ẹ má fi jújú pé jújú, ẹni fi jújú pé jújú, èèyàn tó fi jújú pé jújú, àjàgùnmọ̀lẹ̀ àwọn ìmúrú wọn, àjàgùnmọ̀lẹ̀ ẹni tó bá fi wé ìlákọ̀ tó fi pe wé sin, àjàgùnmọ̀lẹ̀ àmọ́ ìmúrú wọn, àjàgùnmọ̀lẹ̀. Ẹ wò ó, bàbá olóyè, ọ̀rọ̀ tí ń bẹ ńlẹ̀ yìí, àfàgò kẹ́yìn àparò ní ohun ojú wa lójú rí.
Àfàgbò pẹ́yìn àparò, kí ni ìtumọ̀ yẹn?
Chief Ọládélé Coker, ìyẹn ogún ọdún a máa jóni lọ́wọ́ fẹlifẹli.
Ṣọlá.
Báwo ni?
Mo wà kẹ́.
Ìwọ lọ́nà ń béèrè mi.
Yes.
Ẹ̀yin, kí ló ṣẹlẹ̀?
Ó mọ̀ mí náà.
Mo mọ̀ ẹ́, mo máa ń rí ẹ́ ní street.
Tó bá ń kọjá, ó máa ń rí i pé mo máa ń wú ẹ bákan bákan.
Mo máa ń wò mí.
Ah, wow. Anyway, kí n má bá a fa ẹ̀mí ọ̀rọ̀ ìgùn. Let me just go straight to the point. I like you. Because no àwọn, yes. No àwọn obìnrin tó wà ládùúgbò yìí, you are decent and perfect. Àwọn girls yẹn, ọkùnrin ti pọ̀ jù.
Wọ́n á lọ club, wọ́n máa bọ̀ gbìgbìgbì náà, wọ́n máa play inú mọ́tò. But the way I'm seeing you, you are a housewife material and I would love to be your boyfriend.
Orí ẹ ti dàrú. Ó fẹ́ kí èmi àti ẹ máa ṣe boyfriend and girlfriend. Ó wà òkè. Jọ má bínú. Èló ló ní lówó gan tó fẹ́ fi fẹ́yàwó? Ó yẹ kó lọ kú dànù, kó lọ kú sí kànga ni. Ọjọ́ kíjọ́ tó bá tún béèrè mi bíbá yìí, àbí ọjọ́ tó bá wá mi wá, ọjọ́ yẹn máa pe ajá sí ẹni. Idiot.
Ẹ̀ẹ́n, kí ni wọ́n wá sọ fún?
Kí ni mo fẹ́ sọ? Sọmọ tó yẹ pé kò tiẹ̀ jẹ́ kí n sọ̀rọ̀ mi délẹ̀ tó fi bínú kúrò wájú mi. Ẹni tí ò lówó láyé, ayé asán ló wà o. Mo já yín o.
Ó ga ọ.
Kí ló ga ọbẹ̀? Èmi ò rọ́mọ lọ́mọ bá wí. Bàbá ta nìṣẹ́wù kò wá wí. Ṣó tẹ̀yìn lọ́rùn bí everybody ṣe ń bá rárá dákiri tó everybody ń suffer? Ẹ sọ fún mi náà.
Ṣùgbọ́n ẹ jẹ́ ká máa dúpẹ́ tiwa. Ayé tiwa ó dájú tàwọn kan lọ.
Táwọn o?
Ṣùgbọ́n ẹ̀mí tiwa wà náà.
Kí ló wí? Ẹ̀mí yín tó wà tẹ́lẹ̀ fi mí bó ṣe wù yín. Ẹ́ níbi táwọn kan wà tó ń jẹ òró tó ń pọnnu lá, tẹ́yìn ń jẹ oró ń bíbí, tẹ́yìn kígbe oró lójoojúmọ́. Ẹ sọ fún mi náà, Jésù mi gbọ́, tí n bá fi ní owó, I mean money, tí n bá fi ní owó kí n tó pé 30 years, màá rí àpò.
Ẹ?
Ẹ.
30 years?
Yes, of course.
Ha.
Ó tọ́ mo bá yín sọ, ẹ jára yín. Ọmọ ọdún mélòó lábẹ́ tó fi ní owó táwọn èèyàn fi ń bẹ̀rẹ̀ fún? Ẹ sọ fún mi.
Mo fẹ́ kó rántí pé ìka tó ń wò yìí kò dọ́gba o. Ṣé o mọ̀ bẹ́ẹ̀?
Mo mọ̀ náà. Ẹsẹ̀ Bíbélì wo ló sọ fún yín pé yóò gbọ́dọ̀ ṣẹ́sọ?
Ṣé o ti wá gbàgbé pé Bíbélì yìí náà ló sọ pé ìwọ kò gbọ́dọ̀ pànìyàn?
Ibẹ̀ ni ojú kò sí. Brother.
Yeah, bro.
Owó ló lè ṣe. Kí n bó sọ? Owó ló lè ṣe. Ẹ jára yín. Ẹ má jókòó sójú kan náà. Ṣẹ gbọ́? Ẹ lo brain yín. Owó ni. Lẹ́yìn owó, owó ló tún kàn.
Onítìkùtì, onítìkùtì, onítìkùtì o, ẹ̀yin là ń tire wọ́n wá tẹ̀ ń ti òsì dànù. Oríkógún orírogún, mo jí lógún mo rogún ewé, mo jí lọ́gbọ̀n mo rọgbọ̀n oògùn tàjòbọ̀, mo jí gàtà mo rìn gàtà mo rìn gàtàgàtà wọ́n gbọ́ lẹ́ta òkò níbi tí wọ́n ti ń fojú mẹ́ta ríran tí kankan ò gbọ́dọ̀ fọ́. Aṣámọ̀mọ́ kímọ̀, aṣámọ̀mọ́ kímọ̀, aṣámọ̀mọ́ o, aṣámọ̀mọ́. O ti lówó. Bọ́lájí.
Bàbá.
Kí ọ̀rẹ́ rẹ̀ kó kú oríire.
Ó kú oríire, mo sọ fún ẹ.
Ó yára rìn lójà gẹ́nẹ́ yọ̀dọ̀. O ti lówó, fara rẹ balẹ̀ o. Sórí ọṣẹ tó ń wò lẹ́yìn, nígbà tó o bá wẹ ọṣẹ yìí tán, ọ wà wá obìnrin kan, ó ti fojú sun obìnrin ńlẹ̀. Bó bá wẹ ọṣẹ yìí tán, ló wà súnmọ́ obìnrin, ló bá lò pọ̀. Owó dé wá di sìkìsìkì mọ́ mi, owó dé. Àmọ́ ó ní kìlọ̀. Sọ mọ̀ wípé mo kò àmọ́ lápẹ̀rẹ̀. O gbọ́, ọ gbọ́dọ̀ bóbìnrin lásìpọ̀ o, rí póbìnrin ti wà ńlẹ̀ o, rí póbìnrin ti wà ńlẹ̀ o, kó o tó dán wò.
Bàbá, ẹ jọ, irú obìnrin èwo ń bẹ? Sí ọmọdé ni àbí àgbàlagbà? Pupa ni àbí dúdú? Kúkúrú ni àbí gígùn?
Ní ṣe ọtọ̀ ń ṣe báyìí ná, kì í sóbìnrin lóbìnrin ń jẹ́ ni. Obìnrin kóbìnrin ló lè bá lò pọ̀, kódà bó ṣe ìyá rẹ̀ bí wọ́n bá sùn tí wọ́n ṣe kínní, ó lè bá wọn lò pọ̀. Ṣèbí kọ́ sá ti lówó ni. Ó ní owó èmi adébí oṣù ni àwò lọ́jọ́ àwò lólù ọ̀rìn mi jáde.
Bàbá. Kí ló ṣẹlẹ̀ báyìí? Tààrọ̀. Ah! Ìbírú nẹ́tíwọ́ọ̀kì rè wá lélẹ̀ ìbáyọ̀ Ọlọ́run. Ah!
Ọ̀gá o, ṣé torí Títílọpẹ́ tó ń bọ̀ tó ì tí dé, ara yóò ṣe balẹ̀ báyìí?
Kò lè yẹ.
Ẹ pẹ̀lẹ́ o, ọkọ ìyàwó.
Ẹ ṣé. Àbúrò ọkọ ìyàwó. Ẹ ṣé. Ẹ kú àbòsí.
Ọkọ ìyàwó ní kíní blue. Ẹ̀gbọ́n, tó bá kọ̀ tí ó wà, ṣe bí street wọn ò jìnnà. Ẹ lọ bẹ̀ kẹ́ lọ pe nǹkan yín tára yín ò bá balẹ̀ náà.
Ilé wọn.
Wo wá gbọ́ o, béèyàn bá ti fi ọṣẹ yìí wẹ̀ tán, kò láǹfààní àti jáde ń jọ̀hún mọ́ o. Ó tún di ijọ́ kejì. O gbọ́ ohun tí mo wí, tí o mọ̀ pé ọbẹ̀ yìí ó dùn, ọbẹ̀ yìí ó dùn, ń ló pabọ́ rẹ̀ kiri o.
Ah! Má worry, kò need. Kò need.
Ẹ ṣáà rọra.
Kẹ́ máa lo rọ́bà ìdáàbòbò, I mean condom, torí oríṣiríṣi àrùn ló ti wà ń tán sìn. Kẹ́ má kó àrùn karùn wá bá wa nílé.
What are you insinuating? Kí ló fẹ́ bring out? Ṣé o rò pé tó bá sí ìgbà kan máa ń ṣe anything ni? Ah, she only came here and we gist. A máa ṣeré adẹ. Ah, that's all. Kò sí nǹkan kan láàrin èmi àti ẹ̀.
Gist indeed. Ṣebí tó bá ti wá tẹ bá wà ní bedroom, ẹ kàn máa ń ka national anthem ni, ẹ kì í ṣe kankan.
Alábòsí ni ẹ.
Èmi kọ́ lànà.
Jọ nítorí Ọlọ́run. I'm okay. Ó ṣe. Ah.
12:30 ló ti lù báyìí. Ṣáwọn lè yóò ní bẹ̀rẹ̀ fíìmù tó fẹ́ bẹ̀rẹ̀ ní báyìí?
12:30.
Wo n tó tún léwu jù ń bẹ̀rẹ̀ o. Ẹ n tí mo fẹ́ wí yìí mọ̀ léwu, ọmọ léwu. Bọ́ ọ bá létí inú kọ́ ọgbọ́n tí mo fẹ́ wí yìí o. Bọ́ ọ bá lu ọṣẹ yìí tán, tó o bá bá obìnrin sùn títí aago 1 tó fi lù mọ́ ọ lọ́wọ́, ah, orúgbó eyín ni wọ́n. Kí ni mo wí? Oru igi oyin nu ajẹ́pọ̀ tí jàmàlà orò wọ́n lò gbẹ́ rẹ nu. O gbọ́, ikú ni, kì í sáyè.
Ah! Ẹ pẹ̀lẹ́ o, my brother. Ilẹ̀ ti ṣú already, 12:30 kò lè wá mọ́. Ṣẹ gbọ́, kẹ́ lọ sùn. Ṣẹ gbọ́. Ara bọ̀dá ti kún. Ẹ pẹ̀lẹ́, my brother.
Mo dáràn o. Ayé mi. Mo dáràn. Mo dáràn báyìí. Mo dáràn. Mo dáràn. Mo dáràn. Mo dáràn. Ah! Ṣé Títílọpẹ́ fẹ́ báyé mi jẹ́ ni? Ah! To one, to one, to one. Bàbá, ẹ jọ, irú obìnrin èwo ń bẹ? Sí ọmọdé ni àbí àgbàlagbà? Pupa ni àbí dúdú? Kúkúrú ni àbí gígùn?
Kí ni ìṣe ọtọ̀ ń ṣe báyìí ná? Kì í sóbìnrin lóbìnrin jẹ́ ni. Obìnrin kóbìnrin ló lè bá lò pọ̀. Kódà bó ṣe ìyá rẹ̀ bí wọ́n bá sùn tí wọ́n ṣe kínní, ó lè bá wọn lò pọ̀. Ṣèbí kò sá ti lówó ni.
Ah!
Ètò ti tò. Ẹ mọ̀ relé.
Bàbá, èmi sì máa padà rí yín fún tibí yẹn.
Ilé ilé rẹ̀.
Ẹ ṣé gan sà.
Ẹ mọ̀ lọ.
Ẹ dákun, ẹ jọ̀ọ́ má bínú sà. Ẹ obìnrin tí ń bá ní àjọṣepọ̀ lẹ́yìn ìgbà tí ń bá lo ọṣẹ ìtàn, kí ló máa ṣẹlẹ̀ sí sà?
Kí ló kàn wọ́n pẹ̀lú nǹkan tó fẹ́ ṣẹlẹ̀ sí? Ẹni tí ò bá ṣẹlẹ̀ sí, kò sí nǹkan tó kàn pẹ̀lú yẹn. Èbí kí wọ́n ti lówó ni.
Wọ́n ti ẹ̀bẹ́ mi sọ nǹkan kan wípé nǹkan kan ó ṣẹlẹ̀ sónítọ̀hún.
Bíi kíkú.
Bọ́ bá kú ńkọ́? Ṣebí kí wọ́n sá ti lówó ni. Jọmọ burúkú ọmọ ọba kejì rẹ lọ, bọ́ bá ṣe gbé bẹ́ẹ̀ náà lọ bá gbà.
Bàbá, tó bá kú kì í ṣáà ti lówó.
Kí ló fi yún ṣe? Ẹ wò, ẹ mọ̀ relé, wọn ìdédé mi kanlẹ̀ níyìn o, wọn èmi kanlẹ̀ bí o. Ẹ mọ̀ relé. Ẹ mọ̀ relé, ẹ mọ̀ relé ti yín. Ẹ mọ̀ relé yìí ń pẹ́ jù láàrin ìjẹ́.
Mú dáadáa, má yẹ kó jábọ̀.
Ẹ mọ̀ relé. Àbẹ́ ìgbọ́rọ̀ ti ń béèrè. Wọ́n mọ̀ béèrè ọ̀rọ̀ àná lọ́wọ́ òkú.
Kí ló ṣe yín báyìí? Ṣé mo jọ Títílọpẹ́ ni?
Má worry, o jọ Títílọpẹ́, but o fine ju Títílọpẹ́ lọ.
Kèmí.
Dúró, àfarabalẹ̀ náà, máa bọ̀, mo fẹ́ sọ nǹkan fún ẹ. Dúró, mo fẹ́ Mo fẹ́ sọ kọ́kọ́ fún ẹ ní.
Ṣé ẹ mú mi ṣeré ni?
Ah, mo fẹ́ sọ kọ́kọ́ fún ẹ. Dúró.
Ẹ stop now, stop. Ah, Ẹ stop, ẹ
Stop. Mi lè stop o. Mi lè stop.
Ó bọ́. Oya, oya, fast, fast, fast. Kò sí yẹ, kò sí yẹ. Máa rọra ń bẹ̀. Oya, oya.
Calm down, boy. Já lọ. Kí ló ṣẹlẹ̀? Kí ló ṣẹlẹ̀?
Kọ́lá.
Kí ló
Ẹ sọ fún mi pé ó máa kú.
Tílé ò bá ṣẹlẹ̀, ò lè lówó. Mo jẹ́ tán. Ó ti ṣẹlẹ̀, ó ti ṣẹlẹ̀ nìyẹn. Gbójú gbójú, já lọ. Já lọ bọ̀. Tó bá ka ẹ mọ́ bí, kò sí nǹkan tó kàn mí o. No dey go. Já lọ. Tó bá ka ẹ mọ́ bí.
Kò sí ni ó wá dígbà alátẹ, ó káwọ́ lérí. Sẹ́yìn ò rántí ni wọ́n ní ó dífá fún alóhùn gbogbo tí ń wá tí ò sọnù ká. Ó wá títí, ó wá délé alóhùn gbogbo. Wọ́n ní kí ni ò sọnù tí ń wá ká? Ǹjẹ́ owó, owó la sọnù táwọn wá ká? Kí la sọnù táwọn wá ká? Ọlà, ọlà la sọnù táwọn wá ká. Sẹ́yìn ò mọ̀ wípé àwọn adáhunṣe tí ń ṣerú nǹkan bá ń fún yín, wọn ò ní ṣàtúbọ̀tán rẹ̀ fún yín ni. Ká ní ó di jẹ́ kẹ́ ẹ mọ àtúbọ̀tán rẹ̀ ni, ọ̀pọ̀lọpọ̀ yín ò ní dánrú ẹ̀wẹ̀ ní sọ̀rọ̀ ẹ̀ sọ̀rọ̀. Ẹ wá ṣetán nìṣẹ́, ẹ wá ń kábàámọ̀. Ẹ má jẹ́ ń parọ́ fún yín.
Àwo, àwo, ah, àwo, ẹ mo mọ̀ ẹ́ dáadáa. Mo mọ nǹkan tó lè ṣe, mo mọ nǹkan tó lè ṣe, nǹkan tí ò lè ṣe òun ló ń lọ bẹ́ẹ̀. Gbà mí, mo fẹ́ kó rà mí kalẹ̀. Kí lọ́nà àbáyọ táwọn ọmọdé yóò fi ní máa hùwà pálapàla tó ń wù yìí? Ìyàwó mi ló wà lẹ́sẹ̀ kan ayé, ẹsẹ̀ kan ọ̀run yìí, tóun náà tún níjọ́ lọ́hùn-ún pé.
Ẹ bàbá olóyè, ẹyin tó bá ti wá rí báwọn, ibi tí ń pa ọ́ tó wà, ibẹ̀ ní gbà náà wà. Ẹyin tá a ṣe ni wípé á wù ti gbòǹgbò ti gbòǹgbò, á lọ sí orísun bí ọ̀rọ̀ náà ti wá. Nbẹ̀ sì rántí ẹni tó ṣe ájú ajé ọjọ́ kìíní àná náà fún yín.
Dáadáa.
Mo ti dá a báwọn. Ọ̀dọ̀ bàbá òun là wà lọ òun gan. Kò sọ́nà àbáyọ, wọ́n jẹ́ parọ́ fún yín. Èmi ni èmi ọlámọlọ oògùn àǹjànú èèyàn tí ń wá ìdílé tí ò bá ní nílé tí ń fẹ̀jà kọ́bí ní ìṣẹ̀lẹ̀ lálejò rèmídòmídòre akọ oògùn lẹ́ ń wò yìí. Ẹ má jẹ́ ń parọ́ fún yín o. Ohun burúkú já ló ń burúkú, ohun burúkú já ló ń burúkú.
Ẹ wo, mo mọ̀ ẹ́ dáadáa, mo dẹ̀ mọ̀ nǹkan tó lè ṣe. Àfi tó o bá fẹ́ ṣe, ọ̀nà àbáyọ ni kò bá mi wá. Owó wà, nǹkan tó bá fẹ́ ni kò sọ fún mi.
Ọ̀dà, ọ̀nà àbáyọ ni pé kò sọ́nà àbáyọ.
Yes.
Ti kú.
Tíyàwó mi ti jọ lọ pé.
Ẹ wo abolóyè, ẹ tètè máa lọ.
Ẹsìn mi.
Tẹ́ ẹ bá tètè lọ, nǹkan mìíràn ṣẹlẹ̀ hà yín nísìnyí.
Ẹ bá mi débẹ̀ bàbá.
Ẹ lè bá yín débẹ̀, tí mo bá yín náwó ni. Sáàjọ náwó ni. Ẹ jẹ́ tètè máa lọ. Àfírà. Ẹ rádaràda ìyà. Abáyé fún wọn, wọn ò ní gbọ́, wọ́n mọ sáré ọlà, wọ́n sáré owó káàkiri. Ẹ wá wà tó bọ̀ tán wọn. Orí mi má jẹ́ ń sórí burúkú, má jẹ́ ń sórí burúkú, ẹlẹ́dàá mi má jẹ́ ń ṣòfò.
Talamada lẹ́bi ẹ̀ ibi ayé mórílé, ogun tó ń jà ní láyé ń rí sábàbí ogun yẹn kò sẹ́ni tó lè sọ.
Ah. Ah. Ah.
Ah! Tọ́lání, Tọ́lání, àwọn ṣe bẹ́ẹ̀. Ò bá ti jẹ́ kó jẹ́ mi nìkan yé. Ah! Tọ́lání wáyé yé. Ah! Tọ́lání. Ah!
Lẹ́kàn, kí ló dé? Kí ló ṣẹlẹ̀? Tọ́lá, kí ló ṣẹlẹ̀? Kí ló ṣẹlẹ̀?
Daddy. Ìgbà tí mo rí pé nǹkan ìtìjú mi lóòótọ́, mo wá mo ní kí n ṣe bí ọkùnrin, kí n poison ara mi.
Lẹ́kàn ti bá tèmi jẹ́. Lẹ́kàn, look here.
Mi mọ̀ pé Tọ́lání náà ó lo nǹkan tí mo lò.
Má bà tèmi jẹ́, má bà tèmi jẹ́, wọ ọmọdé yìí. Tọ́lání. Lẹ́kàn, Lẹ́kàn, Lẹ́kàn. Ọ̀tá àfàsókè yìí dóborí. So àṣegbé kan ò sí. Àṣegbé kan ò sí. Ẹ ó dà, ó dà, kí ni mo tún dúró? Ìyàwó ti lọ. Ọmọ méjèèjì ti lọ. Kí ló wá kùn mí kú? Kémi náà máa lọ.